Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú oríire o, àlẹ́ ẹ kú oríire, àní ẹ kú oríire. Gbogbo ẹ̀ lólùfẹ́ ọba orin káfàtà, ẹ kú oríire o. Gbogbo ẹ̀ lólùfẹ́ orin fújì kárí ayé, àlẹ́ ẹ kú oríire. Gbogbo ẹ̀ lólùfẹ́ King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ àkọ́kọ́, àlẹ́ ẹ kú oríire. Gbogbo ẹ̀yin lólùfẹ́ Akóredé, ẹ̀ní ẹ kú oríire. Gbogbo ẹ̀yin lólùfẹ́ Olúfìmọ̀, àlẹ́ ẹ kú oríire. Gbogbo ẹ̀yin lólùfẹ́ Mátàgbàmọ́lẹ̀, àlẹ́ ẹ kú oríire. Gbogbo ẹ̀yin lólùfẹ́ HOD, oríire wo là ń sọ pé ó balẹ̀? Ìyẹn rẹ́kọ̀dù kan tí gbajúgbajà òṣèré fújì náà fẹ́ gbé jáde, èyí tó pè ní Phenomenon. Kí ni mo pè é? Phenomenon, rẹ́kọ̀dù tuntun tí yóò mìlú já, rẹ́kọ̀dù tuntun tí yóò gbalégbako, rẹ́kọ̀dù tuntun tí yóò balẹ̀ gùdẹ̀ látọ̀wé Olúfìmọ̀. Òun náà ló ń bọ̀ lọ́nà tí wọ́n pè ní Phenomenon. Iléeṣẹ́ Ria Entertainment Service and Logistics ni yóò gbórin náà jáde. Àwọn tó ti gbọ́ díẹ̀ ń bẹ̀, wọ́n ní àlùjọ tó kí pọ́pọ́, wọ́n ní orin ọlọ́gbọ́n, orin onímọ̀, orin olóye àtàwọn àṣà tí yóò kọ́mọ̀, àwọn àṣà tí ò lẹ́gbẹ́, àwọn àṣà tí ò pọ́ńta, gbogbo ẹ̀ pátá ni Olúfìmọ̀ àkọ́kọ́ kó sínú rẹ́kọ̀dù náà tó pè ní Phenomenon, èyí tí yóò jáde láìpẹ́. Phenomenon ni wọ́n ń sọ jàre, àní Phenomenon ni wọ́n ń wí. Gbogbo àwọn olólùfẹ́ fújì gbogbo pátá ni wọ́n ti ń retí báyìí. Wọ́n lọ́jọ́ ní Phenomenon yóò jáde. Wọ́n ní tó bá ti jáde, gbogbo àwọn pátá làwọn yóò rà níbẹ̀. Wọ́n ní ìtọ́wò báyìí òun là fi ń mọdùn ọbẹ̀. Ẹ̀yin náà gbọ́ díẹ̀ nínú orin ńlá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.